Hello, ṣáláàjì ni mò ń bá sọ̀rọ̀ yìí? Hello.
Ọ̀nà ló ń sọ̀rọ̀.
Ok, ẹ kúrọ̀lẹ́ Aláàjì.
Ọ̀nà ló ń sọ̀rọ̀.
Ẹ kúrọ̀lẹ́ bàbá mi.
Ok. Ṣé lórí show tí mo wà nìyẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ̀rọ ẹ wà pa.
Mo wà, yín náà kọ́ o.
Ah, ẹ wò, ẹ ṣe púpọ̀, ẹ pé ètò náà.
Adẹ̀kú rògbòdìyàn tó ń lọ o, báwo ló ṣe wá jẹ́ Aláàjì?
Ẹni tó bá ti wà nu ayé náà ni máa ń sọ̀rọ̀ ẹ̀. Àpẹẹrẹ pé èèyàn wà nu ayé náà nìyẹn.
Mo ti ní káwọn èèyàn má bù yín, ẹ̀yin náà ẹ má sọ̀rọ̀ ọ̀tẹ̀ lọ́dọ̀ tèmi, ẹ má gbọ́rọ̀ ọ̀tẹ̀ wọ̀.
Ẹ wo bí ẹ wo bí àwọn ọ̀sán fọ́ bí wọ́n bu àwọn bú wa. Ẹni kan àgbà wọn bú wa. Ẹni tó bá ń bú wa rẹ̀.
Àókè, tẹ́yìn ò bá ti máa ó yá, mò ń gbọ́ yín, kí ló bá ẹ ń.
Ẹ wo ìyá mi, Ìbéèrè tẹ fẹ́ béèrè lọ́wọ́ mi, ọ̀rọ̀ kan ni mo rí bẹ́ẹ̀, mo fẹ́ sáré yanjú. Ẹ ti rí gbogbo tó bá ṣẹlẹ̀ sẹ́dá láyé yìí, gẹ́gẹ́ bí ìgbàgbọ́ olúgbàgbọ́ òdodo, ó gbọ́dọ̀ gbà pé Ọlọ́run ló ń ṣe ohun gbogbo. Onígbàgbọ́ òdodo ò gbọ́dọ̀ lose hope.
Ọlọ́run ló ń ṣe ohun gbogbo, bọ̀tà wa là ń ṣe nǹkan tá à ń ṣe.
Ẹ gbọ́ mi, ẹ ti rí àkọ́kọ́ ń bẹ̀ ni pé ọmọbìnrin tí ẹ̀ ń play voice yẹ,
Tìyálé yín.
Ìyẹn Bọ́lá yẹn, ìyàwó mi ni wọ́n mọ́ láti Nàìjíríà.
Wọ́n sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ kan ló sọ ń bẹ̀ yẹn tí mo fẹ́ yanjú ni pé bóyá pé mo pè òun pé káwọn máa record fídíò.
Ìwé kóun máa dì yín láṣọ mú.
Máa fẹ́yàwó.
Bẹ́ẹ̀ ni, kẹ́ máa play game pé bí ìgbà tẹ́ fẹ́ gbẹ̀ ń jà.
Ẹ ti irú ọ̀rọ̀ ẹ ti rí, èmi mo believe nínú evidence gan. That's evidence náà dẹ̀ nílùú Amẹ́ríkà wà after.
Bẹ́ẹ̀ ni.
Evidence that's ọ̀nà yẹn máa ń tẹ̀lé pé kò sẹ́ẹ̀rì, kò sọ̀rọ̀.
Bọ̀ wọ́n lè gba fóònù lọ́wọ́ àwọn, so wọ́n lè má lẹ́rìí, Aláàjì.
Kí lẹ wí?
Wọ́n láwọn ò ní fóònù, gbẹ̀yìn lẹ ní fóònù nígbà yẹn. So how will she have an evidence? Ìyàwó yín, ìyálé yín, ex yín Bọ́lá, ṣé ń gbọ́ mi? Wọ́n ní nígbà yẹn àwọn ò ní fóònù, ẹ̀yin lẹ ní fóònù lọ́wọ́, so báwo náà ṣe fẹ́ ní evidence?
Àdà fún yín tí wọ́n á pé mo ní fóònù lọ́wọ́, wọn ní fóònù. Number one lọ́wọ́ ló pa kó tó kó Nàìjíríà, ó mú fóònù Amẹ́ríkà gbọ́dọ̀ yẹn, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Tí wọ́n á pé mo ní fóònù, fídíò tó mo record yẹn, òun dà? Ta ni mo fún rí?
Òun náà lèmi sọ fún yín pé wọn ò ní wọ́n láwọn ò ní fóònù, pẹ́yìn lẹ ní fóònù tẹ́ fi ń record. So báwo náà ṣe fẹ́ ní evidence?
Tí wọ́n bá record, èèyàn fẹ́ lò tó ó ní mo fẹ́ lò torí purpose kan.
Bẹ́ẹ̀ ni.
Purpose mo fẹ́ torí ẹ̀ ló yẹn. Kíkú dé jáde tó bá ní mo fún wọn fídíò kan. Èmi àti Kúdí apàdé normally. Ẹ̀rọ ẹ̀kọ́ tó lè ṣẹlẹ̀ ni pé gbogbo tí mo padà bára mi l'Amẹ́ríkà yìí, gbogbo tí mo padà bára mi l'Amẹ́ríkà yìí, mo lè sọ wípé kádàrá Ọlọ́run ni o, ṣùgbọ́n ọmọbìnrin tó fà ló ń sọ̀rọ̀ yẹn.
Ìyẹn Bọ́lá ló fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn, àbí?
Ẹ̀, òun náà fà á. Ẹ ti rí tí kò bá ṣe pé èmi tí mo kóyàwó àtàwọn ọmọ wa kọ́ máa bọ̀ l'Amẹ́ríkà, èèyàn méje mo kó wọnú ìlú yìí 2027, 2017 jàre, èèyàn méje mo kó wọnú ìlú yìí tí mo ní kó máa bọ̀ l'Amẹ́ríkà kó wá kí ayé wọn lè dáa. Ṣùgbọ́n kíní kan tí ò yé ni pé, kíní kan tó yé ni pé ọdún 10 tá a jọ gbé Nàìjíríà, Ọlọ́run ò ní kí wọ́n ṣiṣẹ́ owó débi pé máa ṣe pé wọ́n fẹ́ gbọ́ bùkátà. Èmi mú gbọ́ bùkátà. Mo dẹ̀ dá Amẹ́ríkà náà, èmi náà mo kó wọn sí Amẹ́ríkà. Jẹ́sírí àárín pé òun ṣiṣẹ́, àárín pé òun ṣiṣẹ́, mi ò ṣiṣẹ́ ẹgbẹ́ táyé láyé ni. Èmi mọ́ wá sí Amẹ́ríkà máa ń padà ní ìlú àjọkò sí Amẹ́ríkà. Àsìkò tí mo kó wọn sí Amẹ́ríkà, mo kó wọn wá kí n padà náà ni. Mo gba three bedroom, nítorí wọ́n bẹ̀rẹ̀ ni mo gba three bedroom, mo fi wọ́n síbẹ̀. So that àsìkò tí mo dẹ̀ sanwó three bedroom yẹn lóṣù 3 àti oṣù 2, sorry. Nígbà tó di oṣù kẹta, mo sọ fún wọn pé now, ẹ̀yin náà, iṣẹ́ tẹ bá ti ń ṣe, ẹja máa ti sanwó ilé. Owó ilé tí mo ní ká máa fi iṣẹ́ yẹn ṣe, òun ni kò mọ lára, torí kò mọ̀ pé l'Amẹ́ríkà, iṣẹ́ tó bá ṣe ni wàá fi sanwó ilé, wàá fi sanwó ilé. You understand? But ìyẹn ni kò mọ lára kó tó wá di pé ó lóun ò lè afford kó máa fowó òun lẹ̀. Ẹ dẹ̀ rí nígbà yẹn lọ́hùn, tí n bá gbé lọ fi iṣẹ́ láàárọ̀, tó máa dé alẹ́, mi náà máa lọ gbé. But along the time, kọ́lọ́n kó ṣàánú wa, ó ṣàpadà rí pé èṣù wọlé ló fi padà bá ọkùnrin mi lọ. Ṣé tí ó bá
Ta ló bọ́kùnrin mi lọ, Aláàjì?
Kí wọ́n wá lu èyìnbó.
Ta ló bọ́kùnrin mi lọ?
Ó bá wàhálà bá ọkùnrin mi lọ wà láìta lọ.
Ṣé Bọ́lá ló bọ́kùnrin mi lọ?
Páàsì ẹ̀ ní ọkùnrin mi ló bá lọ, gbọ́dọ̀ padà sí páàsì mi ni ọkùnrin ló bá lọ.
Bọ̀ mo rí fídíò kan, Aláàjì, níbì kan tó ń pariwo wípé ẹ fẹ́ gbọmọ lọ́wọ́ àwọn. Báwo ló ṣe jẹ́?
Á dà fún yín. Ẹtì nígbà tó ti kú lọ́dọ̀ mi, lẹ́yìn ìgbà tó kú lọ́dọ̀ mi, agreement wà ní pé kí a ní custody àwọn ọmọ ẹni méjì.
Báwo náà ṣe kúrò lọ́dọ̀ yín? Ṣe lè jẹ́ ká mọ bọ́n ṣe kúrò lọ́dọ̀ yín? Ṣe dídí ẹjà lẹ́gbẹ̀rẹ̀ sí ń gbé lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Ṣẹ́gẹ́ ọjọ́ tó máa kú lọ́dọ̀ mi, ọjọ́ yẹn ni fídíò kan tó jáde tó spread káàkiri, òun ló decide pé ó ti sú òun, ò lè máa kówó lé, òun ò lè máa kíni kan, òun ò lè ṣerú mọ́. Ẹ lọ wo fídíò, sọ bẹ́ẹ̀ ní fídíò pé mi lè máa fowó ṣerú l'Amẹ́ríkà. Torí pé oṣù kẹta tara Amẹ́ríkà ni àti oṣù 6 o.
Ní gbogbo ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀.
Yẹ̀rọ fáì. Gbogbo àsìkò gbà yẹn, òun tí ń ṣiṣẹ́, mi ò tí ì ṣiṣẹ́. Gọ̀tẹ̀ mi tí ń padà sí Nàìjíríà ń dá ẹni mi fẹ́ dúró. Èmi fẹ́ padà sí Nàìjíríà. Yẹ̀rọ fáì.
Mo ń gbọ́ yín.
So that ìgbà yẹn ló ní pé òun ti ń lọ. Ìgbà tó wá fẹ́ lọ yẹn, ìgbà yẹn ló kú, ló máa kọ́ ọmọ méjì lọ. Wọ́n á ní pé olùkọ́ ọmọ mi lọ. Ọlọ́mọ bá mi tó àwọn ọmọ mi. But along the line, ó padà kó àwọn ọmọ méjì lọ. Kó tó wá di pé àwọn ọmọ yẹn padà wá sick wọn lọ́wọ́. Sickness àwọn ọmọ yẹn ni wọ́n pè mí láti school wọn wípé wọ́n ti pè kò tètè wá lẹ́kẹ̀ẹ́ mi lọ kó àwọn ọmọ yẹn ní school. Tí èmi àtàjà ìsìnkú ti gbé àwọn ọmọ yẹn lọ sí hospital ńgbà yẹn. So that tẹ́tí òun ti kúrò lọ́dọ̀ mi gbéregbé kó tó di wípé èmi àtàjà kò ní nǹkan ọmọ sọ́dọ̀ ajá kò ní.
Kẹ́ tó pàdé.
Ló padà wá fi ajá kò.
But wọ́n sọ nínú fídíò yẹn wípé ọ̀dọ̀ ajá pé ẹjọ́ wípé àwọn lọ àwọn bá Alájà Kúdí nínú ilé ńgbà táwọn wá kẹ́rù àwọn tẹ kó ẹrù àwọn sẹ́gbẹ̀ẹ́ kan.
Irọ́ ni ń pa. Ṣé tó ti lọ, ó ti kúrò lọ́dọ̀ mi. Nígbà tí wọ́n mọ́ sick, tọ́mọ sick, tí mo lọ gbé ọmọ yẹn ní school, ló padà wá sílé ọ̀dọ̀ mi. Nígbà tó máa dé ló bá Jàkúdí, bá Jàkúdí gbé ọmọ dání, ó ti kúrò lọ́dọ̀ mi nígbà yẹn. Torí pé ọ̀dọ̀ ẹ̀ lọ́mọ ń gbé. Nígbà ọ̀dọ̀ àti kọ́kọ́ lọ, ọ̀dọ̀ mi lọ́mọ wà. Gbà tó tún yá, ó tún wá gbọ́ ọmọ. Ṣe à ń tẹ̀jà ọmọ ẹ̀yìn. Nígbà tó ọmọ ẹ̀ máa wá, ọjọ́ tó ọmọ ẹ̀ máa sick gangan, ọ̀dọ̀ ẹ̀ ló wà. School àwọn ọmọ yẹn wọ́n ti pè mí, mo ti lọ gbé ọmọ school, láti gbé ọmọ lọ sí hospital, láti gbé ọmọ yẹn padà wálé. Nígbà tá a dé ló wá bá wa nílé. Gbà yẹn ló sọ pé òun bá Jàkúdí. Gbogbo ẹ̀ kékeré mi ti fi Ajákùdí o, ó wà mi ti fi Ajákùdí o. Ajákùdí mo sì máa ń kó ọmọ fún, ó bá mi tọ́jú ọmọ tí máa ń lọ síbi iṣẹ́ ni. Mi ò tí ì fẹ́ Ajákùdí kan tó wà fẹ́ gangan kan, mi ì tí ì fẹ́. Ajákùdí bá mi tọ́jú àwọn ọmọ ni. Bọ̀tọ́jọ́ yẹn Ajákùdí wá sílé ọ̀dọ̀ tèmi. Nígbà tọmọ yẹn sick, àjọ padà sílé ọ̀dọ̀ tèmi jọ yẹn. So that tẹ́sí gbogbo ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, gbogbo tẹ́dà bá bá rẹ̀ ń bẹ̀, ẹ̀dá gbọ́dọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhaji, wọ́n mention ọ̀rọ̀ $60,000 kan tíyàwó nínú voice note tá a gbọ́. Mo nínú voice note kan tá a gbọ́, wọ́n dárúkọ $60,000 tán fi ṣe ìyàwó àti $20,000 kan. Ṣùgbọ́n ṣe kọ́ ṣe rí tóbìnrin bá ṣe ń gbọ́ mi.
Ìyá mi, ìyá mi.
A dẹ̀ rí
ọ̀rọ̀ $50,000 tó ń sọ àtọ̀rọ̀ $20,000 tó ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gbogbo yẹn irọ́ ni o.
Bọ̀yàwó yín ló sọ̀rọ̀ nínú àwọn voice note yẹn, àbí ìyàwó yín kọ́, Alájà Kúdí?
Wàhálà, wàhálà irọ́ ni, wàhálà irọ́ ni, wàhálà irọ́ ni. Ẹni kan tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, ní tó wà lábẹ́ ọ̀rọ̀ yẹn, èmi ni mo sọ pé máa ṣèyàwó fún ayé máa gbọ́ ọ̀run máa mọ̀. Èmi dẹ̀ mo bẹ̀rẹ̀ sí ní ṣe ìyàwó, mo bẹ̀rẹ̀ sí ní pèpè àfúnyàwó láti bí oṣù 2 méjì àbọ̀ mo bẹ̀rẹ̀ sí pèpè àfúnyàwó. You understand? But èmi fẹ́ ṣèyàwó yẹn lẹ́lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́. Bọ́lá bá ṣe kára àbápò mi ṣe rí nígbà yẹn, torí mo ní àwọn ọmọ ìjẹta àwọn ìjẹta láti Nàìjíríà nígbà yẹn pé kí n fi ìyàwó fún un. Mo dẹ̀ ní pé kí n gbé bàbá ẹ̀ wá nígbà yẹn wá sí Amẹ́ríkà ni mo lọ sí lọ́ọ́ sí passport fún bàbá ẹ̀. But along the line lọ́lọ́run ní kí ó rí owó insurance gbà. Ìyàwó wa kù ọ̀sẹ̀ 3 lórí owó insurance gbà. So that òun ló padà wá ní pé ká ṣèyàwó yẹn lójú. Mo dẹ̀ ní pé kò sí ohun tó burú jù ń bẹ̀. Tọkọ àti ìyàwó kọjọ náwó sórí ìyàwó àwọn méjèèjì. Ó ná owó, èmi náà ná owó, ṣùgbọ́n òun ló ná owó jù nípìnlẹ̀ tọ́lọ́run.
Ok, ìyàwó yín ló yọwọ́, kì í ṣe pé ìlẹ́run wọn ṣẹ́ kọ́ná 60,000 sórí wedding. Now
50,000, yẹn mẹ́ 50,000 ṣèyàwó l'Amẹ́ríkà kò ná yíwọ́n ló ń pàdé máa $50,000 wọ́n níjọ.
Wọ́n bá now another question tí mo fẹ́ béèrè, a rí àwọn fídíò kan tó ní ẹ circulate nípa ìyàwó yín, ìyá ẹ̀mí ẹ Bọ́lá yẹn, tẹ lọ bá wọn fa wàhálà ń bi iṣẹ́, tẹ report wọn, tẹ pọlọ́pàá sí wọn.
Kí ló dé? Kí lẹ fà tó tó yẹn?
Àdàkùn yín. Èmi ò sọ fídíò kankan fi ṣe Bọ́lá o. Mi ò sọ fídíò kankan. Ṣé rí fídíò Bọ́lá tó wà ń ta yẹn gangan, fídíò pé tí màá ṣe Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé yẹn, Bọ́lá yẹn fi jọ ń sọ̀rọ̀ nílé.
Ta ló jù síta?
Ṣé rí fídíò yẹn gangan? Fídíò yẹn gangan, Ájà Kùdí ló jẹ́ kí fídíò yẹn jáde.
Alájà Kúdí ló jẹ́ kí fídíò yẹn jáde. Báwo ni fídíò yẹn ṣe dọ́dọ̀ Alájà Kúdí?
Àdàkùn yẹn sàrẹ́ fún yín. Ṣé nígbà tí Bọ́lá fi lọ, tí mo fẹ́ Kúdí wọlé, tí Bọ́lá bẹ̀rẹ̀ sí ní lọ pariwo kiri pé wọ́n gbọ́kọ̀ òun ẹ̀ Kúdí. Kúdí dẹ̀ ní issue kan lámẹ́ríkà ní Maryland tẹ́lẹ̀, you understand? Ó ní issue kan tẹ́lẹ̀. Tó dà tí Bọ́lá bẹ̀rẹ̀ sí ní pariwo, Kúdí ló wá mú fídíò. Èmi mo fi fídíò yẹn hàn lórí fóònù pé nígbà táwọn tó fẹ́ kó lọ́dọ̀ mi òun lélẹ̀. Ó padà mú lórí fóònù mi, òun ló send ẹ̀ sí ẹ jẹ́ ká rí gbọ́ pẹ̀lú fóònù nọ́mbà ọmọ mi kan. Òun gan ló send ẹ̀ jẹ́ ká rí gbọ́ fídíò yẹn. Kúdí lọ́kẹ́ fídíò yẹn jáde kó lórí fóònù mi.
Sọ ẹ̀yin kọ́ lẹ jù síta?
Òun ló send ẹ̀. Ẹ dákun, èmi ò yẹ, mi ò wà kí ẹlẹ́sùn yẹn náà. Kódà ẹ jẹ́ ká rí gbọ́ ló gbé jáde for the first wọn tó kọ́ gbé jáde. Ẹ jẹ́ ká rí gbọ́ ni èmi àti ẹni jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn níjẹta. Nọ́mbà ọmọ mi ni Kúdí fi send ẹ̀ sí. Kúdí ló gbé fídíò yẹn jáde.
Kí ni kí làlájà pa? Ẹ̀yin ò béèrè lọ́wọ́ Alájà Kúdí pé kí ló send fídíò yẹn síta fún, pé kí ló fẹ́ achieve?
Ó fẹ́ fi proof ara ẹ̀ pé ó fẹ́ fi defend ara ẹ̀ pé ó ti kúrò lọ́dọ̀ mi kóhun tó fẹ́ mi.
Pé òun ò gba ọkọ lọ́wọ́ Then ṣé ẹ̀yin àtìyàwó, pé ó fẹ́ fi proof pé òun ò gba ọkọ lọ́wọ́ Bọ́lá?
Ó fẹ́ fi defend ara ẹ̀ pé Òun ò gbà kọ pé Bọ́lá ti kúrò lọ́dọ̀ mi, which is òótọ́ dẹ̀, wàláì Bọ́lá ti lọ.
Now my question, Alhaji,
Kí tó máa lọ kó ọmọ fún.
Ṣé ẹ̀yin àtìyálé yín Bọ́lá yẹn, ẹ ṣèyàwó láti Nàìjíríà kẹ́ tó wọ bí ni?
A ṣe ìyàwó.
Ẹ ṣe ìyàwó.
Islamic wedding la ṣe.
Islamic wedding, oh okay, not legal marriage, kò dẹ̀ sí document.
No, it's not, kò sí document.
But kí ló dé tẹ̀yin record ìyàwó yín tó fi di wípé Kúdí wá mú fídíò yẹn wá jù síta? Kí lẹ̀yin record ìyàwó yín fún tẹ́ lọ bá níbi iṣẹ́?
Àti ibi iṣẹ́ kọ́, ilé la wà, ilé ni, kò ṣe ibi iṣẹ́.
Kò ń ṣe ibi iṣẹ́, okay.
Tẹ́tí rí ìlú tá a wà yìí, èmi ti máa wá sí Amẹ́ríkà tipẹ́tipẹ́, mo máa travel lọ London, lọ Saudi.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ọlọ́run tó dára àjọwájú. Ṣé ti rí, mo mọ oríṣiríṣi ète tóbìnrin máa fi ń rán ọkùnrin lẹ́wọ̀n. Ṣé ti rí, nígbà tí mo ti mọ ọmọbìnrin yẹn dénú ìlú yìí, ìgbà yìí mo ti bẹ̀rẹ̀ sí rí rí ẹni tí ò kì í wojú mi Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tá a dé ní Amẹ́ríkà tí mo ti bẹ̀rẹ̀ sọ́wọ́ tó ń yọ, ó rí pé ti mú àwọn kan wọ́n ń ṣẹlẹ̀ nígbà yẹn, tó bá di pé ó ti bẹ̀rẹ̀ sí ní make attempt wípé ó fẹ́ máa súnmọ́ mi, mi ìdẹ̀ máa fẹ́ kí ọ̀pá lọ́wọ́ mi pé mo na obìnrin. Ọjọ́ tá à ń sọ yìí.
So ẹ lù rí? Because òun náà sọ pé ẹ lu òun.
Kí lẹ wí?
Ẹ lù rí?
Ìyá mi, ìyá mi.
Mo ń gbọ́ yín.
Kàkà kí n ná obìnrin, kàkà kí n ná obìnrin, máa sọ̀rọ̀ burúkú gbà ó.
Kúdí náà, Alájà Kúdí náà, píkṣọ̀ méjì láti rí sí nǹkan tí ẹ̀gbẹ́ ojú wọn tó bó, dẹni kejì tí bí orí bó.
Tẹ́tírí àwọn fídíò méjèèjì yẹn, mo ti sí àwọn fídíò lórí péjì mi lé.
Mo ti gbọ́ ti bí torí ti bẹ́yẹn èyí tójú wá tójú ní máàkì ńkọ́?
Ẹ wá ń gbé fọ́tò kan jáde. Ẹ gbé fọ́tò kan jáde Ṣé ní fọ́tò yẹn 2018 lòun àti Ṣáàkì jọjà ní Walmart. Walmart, wọ́n pe orílẹ̀-èdè kan ní Ṣáàkì, wọ́n jọ ń gbélé tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n jọ jà ní Walmart. Èmi ni mo lọ gbé njọ́, wọ́n kàn pè mí pé ìyàwó, no, 2019, sorry, ìyàwó mi ń jà ní Walmart. Ọjọ́ tó ń jà
Ìyàwó yín wo nínú wọn? Ẹ là mọ́lẹ̀, wo nínú wọn? Ṣé Bọ́lá àbí Kúdí?
Yẹn Kúdí ni, Kúdí.
Ló ń jà physical?
Ah, ní Walmart ni wọ́n ti jà.
Òun àti ọ̀rẹ́ ẹ̀ Ṣáàkì.
Ṣé Amẹ́ríkà Èèyàn ẹni ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, èèyàn máa wá nàyàn l'Amẹ́ríkà yìí pẹ̀lú ẹ̀rí tó dájú. Anáṣì lọ kóòtù lánàá, kí ló ní kò fi gbogbo ẹ̀rí yẹn jọ́ọ̀jì ní kóòtù? A sì wà ní kóòtù lánàá, a lọ kóòtù lánàá, gbogbo ẹjọ́ tó gbé lọ kóòtù, òun ló gbé, ó gbé mi lọ kóòtù, ó gbé mi lọ kóòtù, so that àwọn mi ìdẹ̀ ní parọ́, àwọn ọmọ tèmi náà gbé lọ kóòtù. Gbogbo kí ní ìbànújẹ́ ló jẹ́ fún mi.
Àwọn ọmọ yín gbé ta ni lọ sí court?
Lọ́sìn ìfẹ́ náà kí lè mi dàrú.
Aláàjì, ẹ̀ ní sùúrù, àwọn ọmọ yín gbé ta ni lọ sí court? Why tán gbé lọ sí court? Kí ló kàn wọ́n?
Àwọn ọmọ mi ajá fún yín ìdílé lẹ́yìn. Kúdí lọ file protection order lé mi lórí pé kí wọ́n lé mi kúrò lé.
Òkè nílé tẹ̀ ń gbé pẹ̀lú àwọn ọmọ àti alájà.
Ilé tá à ń gbé, èmi tẹ́lẹ̀ tèmi dẹ̀ mo ń sanwó ilé.
Èmi mò ń sọ gbogbo owó wọn. Ó wá lọ file protection àti kí wọ́n lé mi kúrò lé. Ṣé protection order tó lọ file yìí, tó bá fi lè lé mi kúrò lé, àwọn ọmọ mi náà àwọn ò safe pẹ̀lú ẹ̀, káwọn wà nínú ilé pẹ̀lú ẹ̀, so that àwọn náà lè file, ìkan náà ọmọ mi náà lè file pé àwọn náà wọn ò safe pẹ̀lú ẹ̀.
Okay, that's true, that's true.
So that Kí lẹ wí?
Mo ní that is true, páwọn ọmọ yẹn wá sọ pé àwọn prefer àti wà pẹ̀lú yín than to be with her.
Tó bá fi lè lé bàbá àwọn jáde kúrò nínú ilé, àwọn ọmọ náà, àwọn náà ò safe pẹ̀lú ẹ̀, which is òótọ́ ni. Àwọn ọmọ mi ò lè safe pẹ̀lú ẹ̀ lóòótọ́.
Níbẹ̀ bẹ́ẹ̀, níbi tọ́rọ̀ dé yìí, èmi náà agree níbi tọ́rọ̀ dé yìí.
Torí wọn àti ìyá ẹnìkan ló jọ máa wà nílé pẹ̀lú àwọn ọmọ mi. Wọ́n dẹ̀ lè lé mi jáde mi láti ẹ̀sìn ilé wọn. Àwọn ọmọ mi náà wá file. Tẹ́lẹ̀ táwọn ọmọ mi file, táwa dé court, adájọ́ ní pé kó mú evidence pé mò ń nà wá. Gbogbo fọ́tò tẹ̀ ń rí ìkòrí kan mú jáde mọ́ iwájú adájọ́. Torí mọ̀ pé mi kọ́ ni mo ṣe. Tó ìlú yóò lè parọ́ fádájọ́, wọ́n máa trace ẹ̀. Wọ́n máa trace ẹ̀. Mo ní kọ̀ọ̀kan mú jáde. Tó dà adájọ́ sọ pé ọ̀rọ̀ tẹ gbé wáyìí kò sọ̀rọ̀ mẹ́, gbogbo yẹn padà sílẹ̀, máa lọ gbé nílé yín láyọ̀ àtàlàáfíà. Tí ẹ̀ bá dẹ̀ lè jọ gbé mọ́, ẹ lọ file divorce, kó ní kálukú máa lọ láyọ̀ àtàlàáfíà. That's it. Lọ́dájọ́ tó nìyẹn. If not so, jẹ́kírí tí kò bá ṣe ké bóyá tó wà Tó bí àwọn ọmọ mi file, ẹgbọ́n mi, tó wà bá àwọn ọmọ mi file kìíní yẹn, ihun tó lẹ́bi ṣe fún mi ni pé wọ́n fẹ́ kọ̀tà mi sí ẹ̀ lórí social media.
Yeah, counter file.
Tó bá lé mi kúrò lé, ẹ lọ wò pop, ìyẹn ti ó ti ṣe poster láti àárọ̀ àná dípò máa fún wọn ní update pa court. Ta ni wọ́n lé mi kúrò lé ni wọn ò bá máa fi mí ṣe ẹlẹ́yà lórí media ń sìn wípé wọ́n ti lé mi kúrò lé, tó dà wọ́n máa fi ń ṣe láti kí mo padà sílẹ̀ tí wọ́n lè ṣe fídíò ń bẹ̀. Ọ̀tá mi ò bá wà nínú ìbànújẹ́ báyìí tí ìgbà tí lè fa ọmọ mi tákò kínní yẹn, so that ìtọ́lọ̀ fi hàn pé ọpọlọ jọ ọpọlọ lọ nìyẹn.
No, it's not denying that he went. Ṣé ìṣe bẹ́yìn lẹ gbé wọn lọ sí court, àbí? Because of yín protect.
Àná òun ló gbé mi lọ kóòtù.
Ìyàwó yín ló gbé yín lọ. Ìyàwó yín ló pè ní defendant now, not the complainant.
Òun Èmi ní ẹ̀gbọ́n mi, òun ni complainant, èmi ni defender, but àwọn ọmọ mi náà ni complainant, òun ni defender sọ́dọ̀ àwọn ọmọ mi náà.
Okay, so àwọn ọmọ yín náà complainant, àwọn wá jẹ́ defendant against àwọn ọmọ yín.
Against àwọn ọmọ mi.
Ó ti yé mi. So she is both complainant and defendant, but for different angle. Ó ti yé mi sìn.
Bẹ́ẹ̀ ni, so that adájọ́ lè ti rí pé case yẹn kò sọ̀rọ̀ ń bẹ̀, bí pé èèyàn kan fẹ́ akọ̀fẹ́ lọ́wọ́ agbára fáwọn abẹ́lẹ́ ra kó lé ní. Adájọ́ lè kí wọ́n padà sínú ilé wọn láti àlàáfíà ọ́, ká lọ file divorce tí àjọgbé ò bá ti sí mọ́.
Ah, ibi tọ́rọ̀ dé nìyẹn báyìí.
Tó ṣẹlẹ̀ nìyẹn, ibi tó dé nìyẹn, but èmi ò bẹ́ lọ́hùn kí lèmi dàrú, lèmi ṣe ń bẹ̀ pé kó má tẹ̀lé ẹnu gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí media yìí.
But Sickness wọn yìí wá ń kọ́, aláàjì, because nínú voice note tá a gbọ́, ṣé kí n tú voice note yẹn pè play fún yín?
Kò sẹ́ni sílẹ̀ náà perfect.
Wọ́n ní ẹ̀yin lẹ sin àwọn débi táwọn fi ní stroke, ibi tó ti ní partial stroke yẹn.
Èwo náà? Ìyá mi, mo
A rí speech wọn tó wà slurred.
Ìyá mi, mo Ìyá mi.
A gbọ́ yín, mo rí fídíò yín àti play fídíò yín náà kọjá.
Ọjọ́ tó dé hospital, ẹ̀gbọ́n mi, ọjọ́ tó dé hospital, wọ́n gbé lọ sí hospital yẹn, ọjọ́ tá à ń sọ yìí ní ibi iṣẹ́ ló wà tó fi dé hospital ní ìmọ̀ pàdé, ibi iṣẹ́ ló wà. And then àsìkò tá à ń sọ yìí, October ni, September 30.
Bẹ́ẹ̀, nǹkan tẹ́ sọ nínú kinní yẹn náà nìyẹn.
Ó dẹ̀ kó mẹ́rin October 12. Tẹ́lẹ̀ gbogbo àsìkò tá à ń sọ yìí, schedule èmi àti àjọ ń gbé, àjọ ń ríra wa ń rí rárá. Èmi ń ṣe day, òun ń ṣe night, à ń ríra.
Ìyẹn gan tó kí ọkọ àtìyàwó dàrú ńgbà tẹ́ bá ń ríra yín láti ṣọkọ láyà on time. Ó yá, mò ń gbọ́ yín, aláàjì.
Ẹ wo bí o, this is America o, pápá àṣà mi.
Bẹ́ẹ̀ ni.
Schedule wọn bá ti tó bá kọ́ sọ̀tọ̀ ni.
You are right.
Alẹ́ lòun ń ṣe, iṣẹ́ alẹ́ lòun ń ṣe, iṣẹ́ àárọ̀ lèmi ń ṣe. So that but ìlú tó ṣe ní tó fà lóòótọ́ lódodo ni pé kọ́ ló ń ṣàánú wa. Tó gidi bá ti lanu, alágbà máa kó sí. Gbogbo àsìkò yìí, a ní misunderstanding ló ṣe lọ gba iṣẹ́ alẹ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò kí ń gba iṣẹ́ alẹ́.
For how long náà wá fi ṣiṣẹ́ alẹ́ yẹn?
Pé at least kódà títí di ìsìn tó iṣẹ́ alẹ́ ló ti ń ṣe títí di ìsìn.
No, kó tó di kọ́rọ̀ dé stage, for how long náà fi ṣe kẹ́ tó kọ́rọ̀ tó wá le tó yìí?
Kí lẹ wí?
Mo ní for how long náà fi ṣiṣẹ́ alẹ́ yẹn kọ́rọ̀ tó wá le tó yìí? How many years?
Ó ti ń ṣiṣẹ́ alẹ́ ń fẹ́ lágbà títí láti Nàìjíríà, láti July ló ti ń ṣiṣẹ́ alẹ́.
Ok, kò tí ì pẹ́. Ok, last year, July last year.
July.
Ok, kò tí ì pẹ́.
July 9 ló dé padà sí Amẹ́ríkà. Ó lọ àjọ lọ sí Nàìjíríà ní December.
Èmi sílẹ̀ sí Nàìjíríà mi dé ní January. Ó dẹ̀ wà ní Nàìjíríà láti January títí di July. Gbogbo àgbẹ̀ká rẹ̀ ń sọ Nàìjíríà, ilé mi ló wà Nàìjíríà, ilé mi ló ń gbé mi, mọ̀ send owó oúnjẹ sí lóṣooṣù.
Ilé yín àbí ilé ẹ̀yin méjèèjì?
Ilé náà sẹ́dírí tábà ti má rì, a lè pè nílẹ̀ àwọn méjèèjì, but ilé tí mo ti kọ́ kí n tó fẹ́ rárá ni.
Oh, okay, I get you now. Okay.
But gbàdá ti má rì yẹn, a lè pè nílẹ̀ àwọn méjèèjì, but èmi ti kọ́ kí n tó fẹ́ rárá.
Ó lágbára.
Sọ́wọ́n mi ti yé mi báyìí.
Ó yé mi, Aláàjì, ó yé mi.
Sọ̀rọ̀ àgbà bá ti fẹ́ béèrè, ẹ ti béèrè.
Ah, ọ̀rọ̀ náà sí ó sí iná inú ó buyọ̀ sí náà ni, because this is more like a circle thing.
Tẹ́lẹ̀ mo lè mo fa mo fa àǹfààní rẹ̀ pé ẹni bá ní comment kó fi béèrè béèrè wà
Okay, yín tẹ́ bá fẹ́ béèrè question, Aláàjì lóhùn ready láti dá yín lóhùn.
Tí wàá ti ń ṣe èbú, kọ́ máa gbọ́ èbú, kọ́ máa gbọ́ èbú.
Somebody said Bola now took advantage of American system to deal with him. Ah, ẹ jọ̀ọ́, wọ́n ti ń béèrè àwọn question kan síwájú tẹ́lẹ̀, jẹ́ kí n scroll through. Ah, Bọ́lá, báwo kí ni relationship ẹ̀yin àti Bọ́lá ń sìn? Because a gbọ́ wípé ẹ fẹ́ fẹ́ Bọ́lá padà, bẹ́ẹ̀ tí ẹ ti ń fẹ́ padà.
Mo ti clear lẹ́nu ọjọ́ tí Bọ́lá ti kúrò nínú ilé mi, kò sí nǹkan kan tó tèmi àti Bọ́lá papọ̀ mọ́ láyé ju wípé kó bá àwọn ọmọ ẹ̀ sọ̀rọ̀ lọ. Èmi ò fẹ́ Bọ́lá mọ́, mi ìdẹ̀ lè fẹ́ Bọ́lá mọ́ láyé àti láyé.
Ẹ yìí fẹ́ fẹ́ Alájà Kùdí?
Mi ò fẹ́ Bọ́lá. Kudi is my wife.
Ok, ẹ ṣáà tí ẹ tí divorce, that's true.
Àti náà àti divorce òfin olùsọ̀lẹ̀.
Òun náà ni mo ní ẹ tí divorce.
Àti divorce.
Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́, ṣé ẹ fẹ́ pè àbẹ fẹ́ ká wo question yín? Ah, ọ̀rọ̀ yìí, like I said, honestly, ọ̀rọ̀ náà le, ó le gan. Ọlọ́run dẹ̀ mẹ́ni tó ń sòótọ́ nínú gbogbo wọn.
Tẹ́tírí tí ò bá ṣe pé bóyá àwọn haters, àwọn tàtijọ́ ní issue tó ń gbé ọ̀rọ̀ yìí tó yé yín, mo lè volunteer ara mi pé kí n wà lórí
The children are not minor. He has an adult child o.
Answer lórí gbogbo kí lẹ rí?
Èèyàn kan ní minor five case. Mo lọ́mọ yín, àwọn ọmọ yín kan ti dàgbà. Mo rí picture yín bí 13 fún ọmọ yín kan pé ó wọnú American Navy or something, àbí? How old làkọ́bí yẹn? Má bínú, Àlàjì.
Yes, mo náà.
He has an adult child.
Àkọ́bí mi is 20 years.
Ah, àkọ́bí adult nìyẹn.
Àkọ́bí mi is 20 years.
Adult nìyẹn, so they can file on behalf of the rest. So he has an adult child.
Òun náà ló file, òun ló file on behalf àwọn tó kù.
Ok, ilé yín lamẹ́ríkà, ṣé ẹ̀yin àtàlájà lẹ́ni àbẹ́yìn lẹ́ni ilé yẹn?
Ah, ah, orúkọ mi ló wà lórí ilé.
Orúkọ yín ló wà lórí ilé. Ok, so ẹ̀yin lẹ́ ń carry bills and everything.
Gbogbo.
Then mo gbọ́ nǹkan kan pé
Kódà ṣe mọ̀ pé lamẹ́ríkà tá a wà yìí, bí wọ́n bá ń sọ bill direct, ọmọ máa yọ́nú account yàn.
Bẹ́ẹ̀ ni, especially tí ilé téèyàn bá ti ṣe direct deposit.
Mo lè proof ẹ̀ nínú account mi for the past 5 years, bó ṣe ń yọ owó yẹn lóṣooṣù nínú account mi títí di èní yìí. Àti owó iná, mo lè proof ẹ̀. Mo lè sọ fún àwọn ẹ̀ pé tó bá dé pé Chukwudi bá ní kó òun sanwó, òun sanwó ilé àbó òun sanwó náà, ẹni kó proof ẹ̀ nínú bank statement yẹ, kó kàn print oṣù 6 péré láti 5 years ago.
So in all in all, ẹ fọwọ́ kan alájà rí, Alájà Kudi now as it is. Ṣé ní tẹ̀yìn àti ìyáálé yín yẹn, àárín yẹn Ọlọ́run lórí tán, because number one, táyé fi lè bá wọn, tó bá yẹ pé lóòótọ́ lẹ bá ìyáálé yín discuss bọ́n ṣe sọ wípé jẹ́ ká jọ plan ká ṣe lè táwọn náà dé agree, then she's as guilty as you, in my own opinion. So ìyẹn apart, so máa yọ yẹn kúrò. Now my question is, ẹlẹ́yìn lẹ́ ń sanwó ilé and everything, so alájà Kudi ò bá yín gbọ́ any bills nínú ilé yẹn?
Wàláì tàláì sọ́mọ́lá sí láì láì láwùwà, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, tí wọ́n béèrè lọ́wọ́ Àjàkújí pé orúkọ tèmi wà lórí ilé, orúkọ tòun wà lórí owó iná àtowó mi. Owó iná àtowó mi gangan fúnra rẹ̀, ẹni kó print oṣù 6 péré léraléra tó sanwó rí. Tí ò bá sanwó yẹn, tó wá ní pé owó yẹn ti pile jọ, tó máa send cut off notice ilé, tó bá dé wá jáná, èmi máa padà tó lọ clear owó yẹn tó lóun jẹ́ káwọn ọmọ mi wà nínú òkùnkùn. So that èmi ni mò ń sanwó yẹn.
Kò ń ṣe pé bóyá joint account lẹ́jọ́ operate pé Ó wá tó bá jẹ́ joint account, orúkọ àwọn méjèèjì ló máa wà ń bẹ̀ tó bá jẹ́ joint. Kò ń ṣe pé bóyá joint account.
Ẹni tó sọ̀rọ̀ yẹn, òótọ́ ọ̀rọ̀ ló sọ. Gẹ́gẹ́ bí ọkọ àti ìyàwó, a ní joint account kan, mo dẹ̀ ní business account kan. Orí business account mi náà ti ń yọ owó ilé mi, kò ṣe orí joint account wa. Mo ní proof of evidence.
Ok, kò ń ṣe orí joint account lẹ ti ń san bills.
Ọlọ́run má jẹ́, orí business account mi ni mo ti ń sanwó, wọ́n ti ń yọ lóṣooṣù.
And she's not contributing to that account.
Kọ́bọ̀ kò ní náà. That's my personal business account now. And then mummy ẹ̀ náà dẹ̀ ń bá wa gbélé. Mummy ẹ̀ bá wa gbélé fún 5 years. Àtijọ́ náà lájọ́ lọ gbélé 6 years àtijọ́ ń gbélé. Mummy ẹ̀ ò sọ kọ́bọ̀ rí ilé wa dẹ̀ mummy ẹ̀.
Okay, that reminds me, wọ́n lé ilé ìyá àwọn jáde.
Kí lẹ wí?
Wọ́n lé ilé ìyá àwọn jáde. Somebody said she can't be the head of household and you take care of the bills. I think he can.
Kí lẹ wí?
Èèyàn kan sọ wípé ẹ má worry Aláàjì, mo ti dé nìyẹn lóhùn.
Lóòótọ́ ni, ní 2023 mo ní Kúdí, bí mummy ẹ ṣe ń bá wa gbélé yìí kò bu yìí kún wọn, because gbogbo gbàlá máa ń ní issue. Mo lè pé mummy ẹ̀ yìí máa ń involve lórí issue wa several times. Mo sọ fún Kúdí, mo ní já lọ gba yàrá kan fún màmá ẹ̀, mi ò má ìkájọ máa san owó ẹ̀, jẹ́ kí mummy ẹ̀ náà ní privacy. Ìyá ìyàwó mi ni wọn lè máa gbé pẹ̀lú wa. Ọlọ́mọdé adé kò sí dáadáa kí n wẹ̀ ẹjọ́ kan kí n rorò mọ́ọ̀dì kó tó lára mi, ṣé kí màmá máa kọ́ màmá máa wọ ọ̀kan lọ́mọ lábẹ́ mi ni?
Ah, kí ló dé?
Àbí ọlọ́mọ.
Ẹ̀yin náà máa wà conscious pé àgbẹ̀yà àgbàlagbà wà nílé ni now. Àbí rọ̀rọ̀ wọn làlájì sọ
Ẹni sọ̀rọ̀.
Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀lé ọ̀rọ̀ kan, ẹ jẹ́ kóra yín sọ irú ọ̀rọ̀ wo leléyìí? Ó yẹ máa sọ̀rọ̀ yín lọ jẹrẹ.
Ìyá lọ gbalé fún wọn, ìyá mo sọ fún wọn náà, ìyá ajá jẹ́ màmá lọ gbalé. Ó lè ní lọ, màmá lè lọ, pàlẹ́ ìyá mi lẹ̀ tí pàlẹ́ ìpa àwọn èèyàn lẹ̀ fi wọ́n lẹ̀. Torí pé mo ní àṣẹ láti sọ bẹ́ẹ̀ tó pé mi mò ń sanwó ilé.
Ẹ̀yin ilẹ̀ ń sanwó lé.
Ìyá mi, ọkùnrin tó tó ọkùnrin ni mí, ọkùnrin tó bá tó ọkùnrin, ó gbọ́dọ̀ gbé bùkátà lórí family ẹ̀.
So ẹ̀ ń sọ wípé as it is, ẹ̀ fọwọ́ kan Alájà Kúdí rí?
Ìyẹn kọ́ ló kí lẹ wí?
Ẹ̀ ń sọ wípé as it is, because ibi abuse yẹn ni èmi wà after jù, pé ẹ fọwọ́ kan Alájà, because à ń try àti sọ fáwọn younger ones, ẹ má fọwọ́ kan ìyàwó yín, ẹ má fọwọ́ kan ọkọ, ẹ má ṣe domestic violence.
Tani ẹ̀gbọ́n mi, tani mo nà? Tani mo nà? Ó yẹ kó proof ẹnì kan tọ̀ fún ọ lánàá. Àwọn wọ́n ní kó mú evidence wá, kò mú evidence jáde náà.
Tí ó bá dẹ̀ sí evidence.
Sẹ́ríkọ̀ tó ṣe ìyàwó mi ni pé Ajakudi ó love mi, èmi náà love ẹ̀, but n tó ṣe ìyàwó mi ni pé wọ́n sọ fún pé mo ti lọ ń bá ex yẹn sùn, ó wá believe lóòótọ́.
Ìyẹn ex wo lẹ ló ń bá sùn? Ṣé Bọ́lá lẹ ló ń bá sùn? Alájà Bọ́lá ṣàlàjà lẹ nìyẹn náà? Ṣé nìyẹn lẹ ló ń bá sùn?
Bọ́lá ò tí ì lọ Mọ́kà, mo ti mú dá Amẹ́ríkà.
Ok, Bọ́lá náà sọ pé ló ń bá sùn.
Ó ní yes, ó ní mo lọ ń bá sùn. Ó ní mo ti ń lọ, ó ní mo ìmọ̀ àti Bọ́lá ti ń bára wa sùn wà láì kò lè rí bẹ́ẹ̀. Tó àìkọ́ tó ń ṣe Kúdí nìyẹn. Ẹ kàn bá mi bẹ́ẹ̀ pé Kúdí mo ti búra.
Lúlù tán wá lẹ lu àwọn ní Mẹ́kà ńkọ́, tán lẹ gbá wọn lójú ní Mẹ́kà? Lúlù tán lẹ gbá wọn lójú ní Mẹ́kà ńkọ́, Aláàjì?
Lúlù kan tó dèmi àti ẹ̀pọ̀ Mọ́kà rí ni pé mo bá sùn ní Mọ́kà. Wàláì dé. Torí kó lè bímọ ni mo bá sùn ní Mọ́kà rí, mi ìná ní Mọ́kà rí.
The only lùlù tẹ́ lù nìyẹn, ẹ fún wọn ní kóbà.
Kí lẹ wí?
Mo ní ẹ fún wọn ní kóbà ni, ẹ lù wọ́n pẹ̀lú ọwọ́.
Mo lọ Mọ́kà, a lọ bẹ lọ́hùn lórí ohun tá à ń béèrè. Mo dẹ̀ adẹ̀dẹ̀ Mọ́kà, mo ní wo Mọ́kà tàwa yìí, àwa bẹ lọ́hùn ni o. Nígbà tá a lè bẹ lọ́hùn tó ní ká bàtà wọ ní hòtẹ́ẹ̀lì, mo dẹ̀ fún ní kóbà kóbà kóbà.
Wáyọ̀ tó wá sọ pé wá lu àwọn.
Kí lẹ wí?
Wáyé tán wá ní ẹ wá lu àwọn ní Mẹ́kà?
Ṣé ẹni tó sọ fọlọ́pàá pé mo nà òun, tọ́lọ́pàá fi arrest mi, tó padà rí pé mi ò nà. Kílódé tóbi bá fẹ́ sọ̀rọ̀ sínú bá ń bóbìnrin, kó mọ̀ pé that's only thing tó lè fi rí justice. That's only thing tó lè fi rí justice yẹn, kó sọ pé mo nà òun. And I wish I never beat her.
Then ìgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ nínú one of the videos, nínú fídíò yín tẹ̀ ṣe léni, because mo gbọ́ fídíò yẹn kí mo gbọ́ dé sí èkan kí n tó play everything. We actually watched everything from the beginning to the end lórí platform yìí nírọ̀lẹ́ yìí. Now, nínú fídíò yín yẹn, ẹ sọ nǹkan kan bẹ̀ tí mo wonder. Ẹni wípé wọ́n pè yín pé wọ́n sick, Báwo lẹ ṣe mọ̀ pé ìyàwó yín sick, wọ́n wà lọ́sípítù, tó bá yẹ pé ẹjọ́ ń gbé ẹ̀rẹ̀ ní problem?
Padà fún yín. Ṣé ẹ máa mi náà ní problem? Mo ní issue wà láàárín wa.
Ṣọ́ wá kúrò lé time yẹn, wọn ò gbélé ni?
Àjọ ń nọra wa, akànjọ ń wora wa ni. So that òun dẹ̀ ń ṣiṣẹ́ alẹ́, èmi ń ṣiṣẹ́ àárọ̀.
Ẹ wá lápẹẹrẹ pé wọn ò sí lé.
tó fi ní Attack, ibi iṣẹ́ ló wà tó ti rí fídíò kan. Fídíò tó rí yẹn, mo dẹ̀ mọ̀ ìyàwó mi, mo mọ̀ dáadáa bẹ́ẹ̀ ṣe wà yẹn. Gbogbo tá à ń sọ yìí sí ẹ ti gbogbo tá à ń fà yìí sí ẹ kàn jẹ́ kí blood pressure ìyàwó mi máa high ni.
Kò lè high.
Ó máa high.
Kò lè high. Tálájà báyìí nífẹ̀ẹ́ yín, kò tó lè, kò sẹ́ni tó máa stop yín kẹ́ má fẹ́ra yín, kẹ́ má kàn kí ìfẹ́ yín má continue. Mo rí pé ẹ kọrin fún wọn gan lórí show yín.
Olóògùn ló lè ṣọkọ àbíkú.
Olóògùn ló lè ṣọkọ àbíkú. Ẹ̀yin lẹ
Olóògùn ló máa ṣọkọ àbíkú.
Kòwé ló lè ṣọkọ Kúdí.
Owó èlò lè fẹ́ Kúdí. Jáde Kúdí bẹ́ẹ̀ ṣe rí yẹn, tipper ni, àgbà dírẹ́fà ló lè wà.
Àgbà driver ló lè wà wọ́n.
Àgbà dírẹ́fà ló lè wà Kúdí. Kó à tipper ni. Ìmá bóyá wà yẹn, máa wà débùté ògo tó máa bímọ fún mi lágbára Ọlọ́run. Ó ń ṣe wá bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ìfẹ́ kan bímọ fún yín, ṣé mọ̀ pé ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ gbogbo abiyamọ ayé báyìí.
Wàláì wàláì, gbogbo ayé ló máa bá mi celebrate ọmọ èmi àti Kúdí. Gbogbo ayé ló máa celebrate ọmọ wa pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Ọ̀rọ̀ òwe ńkọ́? Tàn bá dá sọ̀rọ̀ òwe ńkọ́, ṣẹ̀yìn máa nífẹ̀ẹ́ wọn?
Èmi ò ní ìtẹ́ni ibi tí ọ̀rọ̀ ìwé mi dé, mi ní ṣú pẹ̀lú ìwé mi rárá.
So alájà ò ní àti dá sí i, because ìyẹn la máa fi mọ genuineness. Ṣé ẹ̀ ń gbọ́ mi, alájà? Ẹ̀ ní sùúrù. To know the genuineness of your love for this woman, kọ́ má dá sọ̀rọ̀ òwe yín mọ́, kẹ́ lọ yanjú ẹ̀ fúnra yín. Will you still stay with her and still love her?
Ìyá mi, wà láyọ̀ sí láìláì láwà tí Kúdí bá gbà pé ká divorce lénìí, tí ìwé mi dẹ̀ stop síbẹ̀, ká dẹ̀ máa fẹ́ra wa lọ́kọ̀ láyà, wàláì mo ready, wàláì mo ready. A ní mi fẹ́ kí òun mi lọ, ṣé kọ́ máa kà á fún mi ni? Ẹ mọ iye ex tí mo ti ní ni.
Ex mélòó lẹni wọ́n sọ bẹ́ẹ̀? Wọ́n lẹ ti ń fẹ́ yàwó púpọ̀ pé Wọ́n ní ìyáálé kan náà ti lọ.
Kí Kúdí náà ti lọ. Kí Kúdí, ẹni sùúrù, kí Kúdí bá tún lọ, ex mi á di mẹ́ta. Òun náà sìn, èmi ní ex ẹlẹ́kẹfà. Kí tèmi náà bá tún lọ, ex òun náà di kò tún di mẹ́fà. Àmọ́ wọ́n máa ka xxx xxx, tí wọ́n máa ka x.
Ex mélòó ni titi yín?
Ex méjì lèmi ti ní tẹ́lẹ̀, òun ti ní ex mẹ́fà.
Kábíyèsí. Ọ̀rọ̀ ọmọ yẹn tó bá ń wọ̀ ọmọ náà.
Ex lọ ni.
Because ṣé rí èmi o, kẹ́ tó wá wo show tèmi, mi ìmọ̀ bóyá èèyàn ló sọ fún yín. Nígbà tèmi ti rí show mo tí mo rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, mo ní tó bá bí mi o, ó yẹ kí woman yẹn sá ni o, kẹ́mi ẹ̀ léegun o. Kí lẹ ṣe?
Tẹ bá ní kó sá, tẹ bá ní kó sá, tẹ bá ní kó sá, ṣé tó bá tún lọ nọkọ mi, ṣé èmi ò tún ní díẹ̀ ẹlẹ́kẹfà àtúndì ẹlẹ́keje? Mi ò fi yọ o. Àmọ́ ẹ jẹ́ ká máa manage ara wa lọ. Àní olóògùn ló lè ṣọkọ àbíkú.
Nínú Abuse, ṣé ẹ ní túmọ̀ abuse woman yẹn?
Ìyá mi, wà láì tà láì tí wọ́n ti láì láì láwa, mi ò wà búùsì ẹ̀rí láyé, but the only issue tá a jọ nínú ilé wa, ẹ jẹ́ n sọ àṣírí fún yín. Issue tá a ní ilé wa, nǹkan méjì ni. Àkọ́kọ́, Kúdí rí rẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà kó jù mí lọ́jọ́ orí. Ó dẹ̀ ń rẹ̀ pé òun tó wà lamẹ́ríkà síwájú mi. Èmi náà dẹ̀ ń ra mi gẹ́gẹ́ bí ọkọ tó ń ṣojú ṣe nínú ilé pé èmi la láṣẹ. Issue tàjọ kọjọ ní nìyẹn, àgbà fúnra wa. Ṣé wáyé number two issue ni wípé Kúdí ó gbà pé kí n má bá àwọn tí mo ti fẹ́ tẹ́lẹ̀ sọ̀rọ̀, mo gbà, but
To respect her, you have to do that.
Káwọn ọmọ má bá àwọn ya wọn sọ̀rọ̀, mo ní ìyẹn ni mi ò ní gbà.
Ìyẹn ni ò lè possible.
Ìyẹn ni mi ò ní gbà.
Ìyẹn ò lè possible. Àwọn ọmọ máa báyà wọn sọ̀rọ̀ náà.
So that àwọn ibi tí issue wà láàrin wa nìyẹn. Tábàjọba gbé àwọn kámẹ́rà tí ó destroy nínú ilé, because gbogbo ilé mi ní kámẹ́rà wà tẹ́lẹ̀, ó ti destroy àwọn aspect kan.
Kí ló dé tẹ kó kámẹ́rà sínú ilé bẹ́ẹ̀ yẹn tó bá yẹ pé inú ilé safe?
Torí ẹni lọ́pọ̀lọpọ̀ kámẹ́rà ló yọ mí ní 2027, if not so ọ̀tá mi bá lọ ṣẹ̀wọ̀n.
Ẹ but Alájì, ṣé ẹ rò pé tọ́rọ̀ yín bá dé stage pé ti gbé kámẹ́rà sínú ilé and all that, ẹ fi pé ó yẹ kí gbogbo yín kẹ́yìn méjèèjì lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni?
Kámẹ́rà ló yọ mí.
Tẹ ti gbé kámẹ́rà sínú ilé, tẹ ti ń ṣọ́ra yín, tẹ sọ wípé Ọlọ́run ló yọ yín, ẹ bá ṣẹ̀wọ̀n, kí lẹ tún fẹ́ jọ ṣe pọ̀?
X tèmi máa di xxx.
Kò matter, Alájì, kò matter, àláfíà ló tayọ̀. Kò matter. Ẹ ti gbé kámẹ́rà sínú ilé, ẹ sọ wípé Ọlọ́run ló yọ yín. Are you telling me you still love her with all that mindset? Ẹ lè sọ fún yín pé ẹ̀yin nífẹ̀ẹ́ woman yẹn o.
Ṣé mo sọ bẹ́ẹ̀ ni pé mo bá Kúdí lamẹ́ríkà ni, Ó dẹ̀ mọ̀ ń pa ètè Amẹ́ríkà jù mí lọ. Ẹ dẹ̀ mọ̀ pé tọkùnrin àti obìnrin bá jọ fa wàhálà nínú lórí, tí ó bá ti sí ẹ̀rí tọkùnrin lè fi prove ara ẹ̀, wọn yá nìyẹn o. Ẹ wò, ẹ jẹ́ fún yín sample kan.
Then àwa wà nínú ilé, kámẹ́rà ń ṣọ́ wa àsọkọ àtìyàwó.
Ìyàwó mi, ìjọ Saturday. Ẹ wo bí ọjọ́ Saturday, Ó wá bá mi nínú yàrá, inú ló sì ń bí lọ́wọ́ báyìí.
Kò sí trust mọ́.
Tínú bá ti bí mọ́, ọkàn mi balẹ̀.
Ọjọ́ Saturday wo?
But tínú bá ń bí, kò sí kan tí ó lè ṣe.
Aláàjì, ọjọ́ Saturday wo nìyẹn?
Saturday tó kọjá yìí, on the 8, ṣèbẹ́ ní on the 14.
Saturday last week.
tó kọjá yìí.
Mo ní Saturday last week.
Yes, ó sì wọlé, kọ́kọ́ wọnú, ó kàn wọnú yàrá mi direct ló ń bọ̀ wá bá mi, ó tún bọ̀ wá bá mi lórí bẹ́ẹ̀dì. Ọgbẹ́ pé mo tètè mú fóònù tí mo record pé Kúdí jọ, má súnmọ́, má súnmọ́ mi o. If not so, táwọn tún súnmọ́ mi jọ yẹn ni ìyẹn ló bá tún lò evidence fún mi ní kóòtù.
Kí wá ló kù?
Péye yín,